Tí n bá sọ pé Ọlọ́run ò ṣètò, tí n bá sọ pé Ọlọ́run ò ṣe nǹkan kan, tí n bá wá sọ pé Ọlọ́run ò ṣètò, abáramóore jẹ́ ni mí o. Tí n bá
sọ pé Ọlọ́run ò ṣètò. Tí bá sọ pé Ọlọ́run ò ṣètò. Tí bá sọ pé Ọlọ́run ò ṣètò. Abáramóore jẹ́ ni mí o.
Bàbá, mo yìn ọ́ látòrí mi dé sàlẹ̀, iṣẹ́ ọwọ́ rẹ ni, bàbá, mo dúpẹ́.
Bàbá, mo dúpẹ́
látòrí mi dé sàlẹ̀, iṣẹ́ ọwọ́ rẹ ni, bàbá, mo Bàbá, mo yìn ọ́ láti orí mi dé sàlẹ̀, iṣẹ́ ọwọ́ rẹ ni, bàbá, mo dúpẹ́.
dúpẹ́. Bàbá, mo dúpẹ́ látòrí mi dé sàlẹ̀. Iṣẹ́ ọwọ́ rẹ ni, bàbá, mo dúpẹ́.
Mo gbápá ó ṣe é gbé, mo gbẹ́sẹ̀ mi ó ṣe é gbé, mo lè jó, mo lè bẹ̀rẹ̀, bàbá, mo dúpẹ́, ó ṣe é.
Látòrí mi dé sàlẹ̀. Iṣẹ́ ọwọ́ rẹ ni, bàbá, mo dúpẹ́.
Mo lè lanu, mo lè kọrin, mo lè fò sókè, mo lè jó, iṣẹ́ ọwọ́ rẹ ni, bàbá, mo dúpẹ́, ó ṣe é.
Látòrí mi dé sàlẹ̀. Iṣẹ́ ọwọ́ rẹ ni, bàbá, mo dúpẹ́.
Ẹ ṣé o bàbá. Ìwọ loníṣẹ́ ìyanu, ọba tó bá jayé, akiri ṣoore, aṣoore kiri, ó ń ṣoore lójoojúmọ́, ó ń ṣoore nígbà gbogbo. Ó ṣé o bàbá, ẹ ṣé o bàbá, Ọlọ́run Fákẹ́yẹ ṣé, adúpẹ́, Ọlọ́run Kọ́rọ̀dé, adúpẹ́, arọ́wọ́ rẹ nínú ayé wa. Ó yá, bàbá mímọ́, ẹ ṣé o.
Ẹ ṣé o bàbá.
Bàbá mímọ́, ẹ ṣé o.
Ẹ ṣé o bàbá.
Bàbá mímọ́, ẹ ṣé o.
Ẹ ṣé o bàbá.
Òṣùbà rẹ màrè o, òṣùbà rẹ màrè. Ó dáná, ẹni Olúwa ṣe, ẹni Olúwa ṣe lóore o, kó nawọ́ sókè, ó ṣe mí o, ó ṣe mí o. Ẹni Olúwa ṣe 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 lóore o, ṣe lóore o, kó nawọ́ sókè, ó ṣe mí o, ó ṣe mí o, mo dúpẹ́ lọ́wọ́ Jésù. Ó yá, hallelujah, hallelujah, mo wá dúpẹ́. Ènìyàn ló kọ́lé alájà mẹ́fà tó jáde láyé, mo dúpẹ́ lọ́wọ́ Jésù. Olúwa mà ṣeun o, Olúwa mà ṣeun o.
Oyè Olúwa mà ṣeun o.
Olúwa mà ṣeun o, Olúwa mà ṣeun o.
Oyè Olúwa mà ṣeun o.
Ayé oníyọ̀rẹ́, ayé oníyọ̀rẹ́ o, ayé oníyọ̀rẹ́ o, ayé oníyọ̀rẹ́ o, èrè kò mẹ́ra ta, èrò ládìyẹ. Ayé oníyọ̀rẹ́ o, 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 ìjó jíjó ni mo fi amọ̀ bó bá mo rè.
Ijó jíjó ni mo yí àmọ́ bó bá mo rè.
Ijó jíjó ni mo fi amọ̀ bó bá mo rè.
Ijó jíjó ni mo yí àmọ́ bó bá mo rè.
Ijó jíjó ni mo fi amọ̀ bó bá mo rè.
Ijó jíjó ni mo yí àmọ́
bó bá mo rè.
Glory to Jesus. We welcome you to our online broadcast ministration. This is the Cherubim and Seraphim Movement Church, Surulere District Headquarters, Ayonio. We welcome you to our 3-day Mid-Year Revival. It's the third day of the 3 days of our mid-year revival in year 2020. Day one was very impactful. Day one, the Lord ministered unto us, his people, that dry bones shall rise again. Day two, it was reckoned that God is our fortress and our rock. And this is the third day of the mid-year revival, wherein we'll be talking about, "I will not forsake you." God is saying he will not forsake us. The 3-day revival has been captured with the theme, divine assurance. Why is this assurance, this divine assurance that we talk about, is the utmost assurance that we can get? Because John chapter 3 verse 31 says that he that is from above is above all. And that is why we know that this assurance is the one that is divine, is the one that we can rely on. Now, day three that we'll be talking about, "I will not forsake you." The minister of God, the one who God has specially sanctified for this ministration, is a servant, special apostle, prophet, Pastor Bolaji Odutayo. He will be bringing to us the word from the throne of grace, because we are admonished to come to the throne of grace in Hebrews chapter 4 verse 16. We should come boldly to the throne of grace, where we will obtain favor and mercy in time of need. This is a time of need, and God will be talking to you. God will be talking to me. You just need to stay connected to this platform. You just need to stay connected in your spirit and get what God has in store for you. This is the time that the Lord has made. This is not only the day, but it's also the time that the Lord has made. I want to implore you that you stay connected all through this session so that you get the best of God. God has promised in Hebrews chapter 13, verse 5, that he will never leave nor forsake you. And if God has said so, he will do it. God is not a man that he should lie, neither the Son of Man that he should repent. God will not leave you nor forsake you. Are you forsaken? Are you lonely? Do you think that you have been abandoned? But know that God remains with you. Remember, Daniel was delivered. Remember, Esther was delivered. Remember, the three Hebrew boys too were not forsaken. Your case will not be an exemption. God will surely see you through in Jesus' name. Stay tuned. See you at the other side of the ministration in Jesus' name.
Kí ló ń tún máa yìn lẹ́rù? Ẹ̀yin ọmọ ogun Kristi, bí Jésù bá wá dùn ọkàn, àwa yóò fi rẹ̀. Ẹ má ṣe bẹ̀rù, ẹ kún fún ayọ̀, nítorí Jésù lọ́gá ọkọ̀. Ó ti wù kí jìnnà lẹ́tọ̀, ló mú ọkọ̀ wá gúnlẹ̀. Láti bí ayé yìí máa jà, lórókùn àti ilẹ̀. Àkọ́kọ́ bẹ́ẹ̀ tí ó dájú lọ́lọ́run Olùgbàlà. Ẹ má ṣe bẹ̀rù, ẹ kún fún ayọ̀, nítorí Jésù lọ́gá ọkọ̀. Ó ti wù kí jìnnà lẹ́tọ̀, ló mú ọkọ̀ wá
Ní ọjọ́ kẹta ìsọjí yìí, tí í ṣe ìsọjí ìdajì ọdún ti ya 2020 yìí, mo sọ tẹ́lẹ̀ sínú ayé rẹ wípé o ò ní lọ bí o ti wá síbí báyìí lónìí.
Of this third day of the revival, which is the mid-year revival for 2020, I prophesy to your life that you will not go the way you have come today.
Níbi gbogbo ibi tó ti ń gbọ́rọ̀ yìí, ọwọ́ Ọlọ́run yóò wá ọ rí.
Wherever you are hearing this, the hand of the Lord will seek you out.
Nítorí pé Ọlọ́run ti sọ̀kalẹ̀ sínú ìsọjí yìí.
Because the Lord has descended into this revival.
Nínú ìsọjí ọjọ́ kìíní, mo gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run wípé egun gbígbẹ rẹ yóò sọjí.
On the first day of the revival, I heard the word of God that your dry bones shall rise.
Ní ọjọ́ àná, o Gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó sọ pé òun ni àpáta rẹ, òun sì ni odi rẹ.
And yesterday, You heard the word of God that said is your rock and your fortress.
Lọ́jọ́ òní, ó ní kí n sọ fún ọ wípé òun kì yóò kọ̀ ọ́ sílẹ̀.
Today, he said I should tell you that he will not forsake you.
Bí Ọlọ́run ti ṣe ìlérí yìí, tí a sì ti kọ́ ní orin wípé gbà tí ìjì ayé yìí bá ń jà lórí òkun àti lórí ilẹ̀, ààbò kan bẹ tó dájú látọ̀dọ̀ Olùgbàlà.
As God has promised, and we have sung it, when the storm of the world rages on land and on water, there is a protection that is sure, which is from the Savior.
Ààbò tó dájú yìí, òun ni assurance tó wà fún ọ wípé Ọlọ́run wà pẹ̀lú rẹ.
This sure protection is the assurance that is for you that the Lord is with you, and as He's with you, goes with you on this journey, and He will not turn back on you.
Bí Ọlọ́run sì ti wà pẹ̀lú rẹ yìí, ó ń bá ọ lọ ní ìrìn àjò yìí, kò sì ní padà lẹ́yìn rẹ. Nínú ìwé Hábákúkù orí 3, a fẹ́ sáré gbàdúrà kan kí a tó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ìsọjí ọjọ́ òní.
In Habakkuk chapter 3, we want to quickly pray before we continue in this day's revival.
Nítorí pé lẹ́yìn ìsọjí yìí, o gbọ́dọ̀ ní ẹ̀rí níwájú Ọlọ́run.
Because after this revival, you must have a testimony before God.
Nítorí pé o gbọ́dọ̀ lọ bákan náà.
You must not go back the same.
Ọdún yóò gbọ́dọ̀ parí fún ọ bó ti bẹ̀rẹ̀.
This year must not end the way it started.
Bí a bá rí ohunkóhun tó ti dì ẹ́ mọ́lẹ̀ láti ọjọ́ pípẹ́ ṣáájú ọjọ́ òní, ó lè jẹ́ ìsàn ni, ó lè jẹ́ ìdoríkodò kan ni, tàbí ìpèníjà, tàbí ìdojúkọ.
If there's anything that has held you down for several years before now, it may be sick illness, maybe your head is bowed, or you have been challenged, or you have been confronted.
Ọlọ́run tó ní kí n sọ fún ọ wípé òun ò ní kọ̀ ẹ́ sílẹ̀ yìí, ó ń bá ọ lọ, yóò sì gbà ọ́ lọ́wọ́ gbogbo ìnilára àwọn ènìyàn, lọ́wọ́ àìsàn tó lágbára tó ń bẹ fínra, nínú ìjì tó ń jà nínú ayé rẹ, yóò gbà ọ́ nínú rẹ̀.
The God that said I should tell you that, that He will not forsake you, He's going with you, and He will save you from all your sufferings, from the sickness troubling you, from the storm in your life. He will save you from them.
Ayé rẹ ò sí ní wà bákan náà mọ́.
And your life will not be the same.
Nínú Hábákúkù orí 3, tí a bá wo ẹsẹ̀ ìkejì rẹ̀,
In Habakkuk chapter 3, from verse 2,
Olúwa, mo ti gbọ́ ohùn rẹ, ẹ̀rù sì bà mí. Olúwa, mú iṣẹ́ rẹ sọjí láàrin ọdún, láàrin ọdún, sọ wọ́n di mímọ̀ ní ìbínú, rántí àánú. Wàá rí wípé láàrin ọdún ló wà yìí.
You see that you are in the media.
Ọdún yìí ti dá sí méjì.
This year is halfway.
Bí ọdún yìí ti dá sí méjì yìí, ó ń sọ rere ní tirẹ̀.
As this year is halfway, he's saying good things about you.
Wàá wá sáré gbàdúrà yìí wípé Olúwa, láàrin ọdún tá a wà yìí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, Olúwa, ṣe ìsọjí nínú ayé mi.
And you will now quickly pray that Lord, in this year we are in, according to your word, God, do a revival in my life.
Bó o bá gbàdúrà yìí tọkàntọkàn wípé Olúwa, ṣe ìsọjí nínú ayé mi, bí Olúwa bá ṣe ìsọjí nínú ayé rẹ, ohun gbogbo tó ti dòkú á jí dìde.
If you pray wholeheartedly, that God do a revival in my life. If God is doing a revival in your life, all that has been dead will rise up.
Gbogbo ìpinnu ọ̀tá wá di asán.
All the plans of the enemy will become nothing.
Wà wá di aṣẹ́gun, wà á di aṣẹ́gun lọ.
You will now be a conqueror more than a conqueror.
Mi mọ̀ bóyá orí àdúrà yẹn gbà.
I don't know if you have prayed.
Olúwa, láàrin ọdún tá a wà yìí, Olúwa, ṣe ìsọjí nínú ayé mi.
In this media we are, God, do a revival in my life.
Bí Ọlọ́run bá ṣe ìsọjí, ohun gbogbo tó ti pàdánù, gbogbo tó yẹ kó ti tẹ̀ lọ́wọ́, Ọlọ́run á bẹ̀rẹ̀ sí ní kójọ fún ẹ.
If God does a revival, all that you have lost, all that should have been yours, God will begin to gather them for you.
Gbàdúrà yẹn dáadáa.
Pray well.
Olúwa, láàrin ọdún yìí, Olúwa, ṣe ìsọjí nínú ayé mi.
The Lord, in this year, God, do a revival in my life.
Lórúkọ Jésù Kristi Olúwa wa.
And in Jesus' name, God will do so for you.
Olúwa yóò ṣe bẹ́ẹ̀ fún ọ. Àdúrà kejì tí wàá gbà ní wípé, Olúwa, gbogbo ibi tí mo ti rìn kọjá, tí mo ti fara kó ogun ní àárín ọdún yìí, Olúwa, ṣẹ́ ogun yìí wọlé fún mi.
Your second prayer point, Lord, all the places I have passed that I have been hardened this year, God, destroy these ones.
Gbà mí lọ́wọ́ gbogbo ogun wọ̀nyí.
Save me from all these enemies.
Olúwa, gba ìṣẹ́gun wọlé fún mi.
God, give me victory.
Mi mọ̀ bóyá orí àdúrà yẹn gbà.
I don't know if you can pray.
Olúwa, gbogbo ibi tí mo ti rìn kọjá nínú ìrìnàjò ayé mi ṣáájú ọjọ́ òní, tí mo ti fara kó ogun, tí mo ti fara kó wàhálà, tí mo ti fara kó ìdààmú, yálà tí mo mọ̀ tàbí tí mi ò mọ̀, bí a ti wà nínú ọdún yìí, Olúwa, gba ìṣẹ́gun wọlé fún mi.
Lord, all the places I have passed in the journey of my life before now, and I have been troubled, and I have been troubled greatly. I have been confused, whether knowingly or unknowingly, as we are in this year, Lord, give me victory.
Sọ mí di aṣẹ́gun.
Make me a conqueror.
Mú mi ju aṣẹ́gun lọ.
Make me more than a conqueror.
Lórúkọ Jésù Kristi Olúwa wa.
And in Jesus' name, I know the Lord has done it for you.
Mo mọ̀ pé Ọlọ́run ti ṣe fún ọ. Nítorí pé wàá wá dúpẹ́ ńlá.
Because you come back to give testimony.
Èyí tó fi parí rẹ̀ ká tó lọ sínú ọ̀rọ̀ ọjọ́ òní, òun ló wà nínú ìwé Deuteronomy orí 30, ẹsẹ̀ 19, verse 19.
And the third one before we go to the word is in Deuteronomy chapter 30, verse 20, verse 9.
Èmi pè ọ̀run àti ilẹ̀ jẹ́rìí nítorí yín.
Èmi pè ọ̀run àti, Mósè ló ń sọ̀rọ̀ yẹn o.
Moses was speaking.
Wípé èmi pè ọ̀run àti ilẹ̀ jẹ́rìí sí yín. Ẹ̀hẹ́n.
Ní òní wípé èmi fi ìyè àti ikú, ìbùkún àti ègún síwájú rẹ.
Ní òní yìí wípé èmi fi ìyè àti ikú, ìbùkún àti ègún sí iwájú rẹ.
Nítorí náà, yan ìyè, kí ìwọ kí ó lè yè, ìwọ àti irú ọmọ rẹ.
Nítorí náà, yan ìyè, kí ìwọ kí ó lè yè, ìwọ Náà kì í ṣe ìwọ nìkan ni wàá yè.
It's not only you that will live, you and all the seeds that came out of you, you have entered into the life of Christ.
Àti ìwọ àti gbogbo èso tó ti ara rẹ jáde. Ẹ wọ inú ìyè Ọlọ́run lọ. Wàá wá gbàdúrà.
You will now pray.
Wá sọ fún Ọlọ́run
You will tell God
wípé Olúwa, Mo wọ inú ìyè rẹ lọ lónìí.
that Lord, I've entered into your life now.
Gbogbo ikú tó ti ń halẹ̀ mọ́ mi.
All death that have been threatening me, all the threats of death on me, on my children, today, Lord, turn them to nothing.
Gbogbo ìhàlẹ̀ ikú lórí mi. Lórí àwọn ọmọ mi. Lónìí, Olúwa, wá sọ di asán. Jẹ́ kí ìyè kó jẹ́ tèmi.
Let life be my portion.
Kí ìyè kó jẹ́ ti àwọn ọmọ mi.
Let life be the portion of my children.
Kí ìyè kó jẹ́ ti ìdílé mi.
Let life be the portion of my family.
Mo yan ìbùkún lónìí. Mo yan ìbùkún lónìí.
I choose blessing.
Lórúkọ Jésù, Olúwa, fi ìbùkún rẹ bá mi gbé.
In Jesus' name, bless me.
Jẹ́ kí ìbùkún rẹ kó wà lórí àwọn ọmọ mi.
Let your blessing be on my children.
Lórúkọ Jésù, Olúwa yóò ṣe bẹ́ẹ̀ fún ọ.
And in Jesus' name, He will do it.
Látòní lọ, ìpín rẹ kò burú mọ́.
And from today, your portion will not be evil.
Ègún kò sí nínú ayé rẹ mọ́.
There will be no more curses in your life.
Bẹ́ẹ̀ ni èpè ò ní ràn ẹ́ mọ́.
That is no work will work against you.
Àfọ̀ṣẹ àwọn èèyàn búburú kò ní ràn ẹ́ mọ́.
No incantation will work against you.
Nítorí Ọlọ́run tó sọ fún ọ wípé òun ó wà pẹ̀lú rẹ.
Because the Lord that told you that He will be with you, that He will not forsake you, neither deny you.
Pé òun kì yóò fi ọ́ sílẹ̀. Bẹ́ẹ̀ ni òun kì yóò kọ̀ ọ́. Òun ló ní kí n sọ fún ọ wípé ègún kò sí mọ́ nínú ayé rẹ.
Said I should tell you there are no more curses in your life.
Láti ọjọ́ òní yìí lọ, o bọ́ lọ́wọ́ gbogbo ogun.
From today on, you are free from all wars.
O bọ́ lọ́wọ́ ìdààmú gbogbo.
You are free from all confusion.
O bọ́ lọ́wọ́ àṣetì.
You are free from all failures.
O bọ́ lọ́wọ́ àìní.
You are free from all needs.
O bọ́ lọ́wọ́ ìdààmú ayé.
You are free from all confusion of the world.
O di aṣẹ́gun.
You are now a conqueror.
Nítorí Jésù Kristi ní kí n sọ fún ọ.
Because Jesus said I should tell you in 2 Corinthians chapter 3, verse 13.
Nínú ìwé Kọ́ríńtì kejì, ní orí ìkẹta rẹ̀, ní ẹsẹ̀ 13, ó ní Olúwa sì ní ẹ̀mí náà.
He said Jesus is the Spirit.
Ó níbi tí ẹ̀mí Olúwa bá sì gbé wà, ó níbẹ̀ ni òmìnira gbé wà.
Say where the Spirit of God lives, so there will be freedom.
Nítorí náà, nínú ọ̀rọ̀ Olúwa yìí tó ṣe ẹ̀mí rẹ̀, ó di òmìnira látòní lọ.
Therefore, in this word of God, which is His Spirit, you are free from today.
Lọ́wọ́ gbogbo agbára tó ti dì ẹ́ mọ́lẹ̀.
From all powers that have held you bondage, you are now free.
Ó di òmìnira látòní lọ. Nínú ẹ̀ láti wọ inú ọ̀rọ̀ ọjọ́ òní.
In it, you go into the word of today, which says, I will be with you, I will not forsake you.
Nínú tó sọ wípé èmi ó wà pẹ̀lú rẹ, èmi kì yóò sì kọ̀ ọ́ sílẹ̀. Ẹ̀kọ́ tí a ti mú òun ní ní ìwé Joshua orí 1.
The lesson we take is taken from Joshua chapter 1,
A kà láti ẹsẹ̀ 1 títí ẹsẹ̀ 7.
verse 1 to 7.
Joshua 1, orí 1 sí ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 7.
Joshua chapter 1,
Ó sì ṣe lẹ́yìn ikú Mósè ìránṣẹ́ Olúwa, lolúwa sọ fún Joshua ọmọ Núnì, ìránṣẹ́ Mósè wípé, Mósè ìránṣẹ́ mi kú.
Ó sì ṣe lẹ́yìn ikú Mósè ìránṣẹ́ Olúwa, Olúwa sọ fún Joshua ọmọ Núnì,
Ǹjẹ́ ìwọ dìde, gòkè Jọ́dánì yìí, ìwọ àti gbogbo ènìyàn yìí, sí ilẹ̀ tí mo ti fi fún ọ, àní fún àwọn ọmọ Ísírẹ́lì.
Ǹjẹ́ ìwọ dìde, gòkè Jọ́dánì yìí, ìwọ àti gbogbo ènìyàn yìí, sí ilẹ̀ tí mo ti fi fún ọ. Dúró díẹ̀ náà. Ohun tí Ọlọ́run sọ fún ọ níbí ni wípé gbogbo ìlérí ọjọ́ pípẹ́ àti gbogbo májẹ̀mú tí Ọlọ́run ti bá ọ dá tí kò wá sí ìmúṣẹ nínú ayé rẹ, nítorí o wà nínú ọ̀rọ̀ yìí lónìí, nítorí ọ̀rọ̀ yìí kàn níbi tó wà lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo ìlérí àti májẹ̀mú wọ̀nyí, lórúkọ Jésù, ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ nínú ayé rẹ.
What the Lord is telling you here is all promises of old and all covenants of God that have not come to pass because you are in this world today and because this world is reaching you where you are today, all these promises and covenants, they become to manifest now.
Ó ní Mósè ìránṣẹ́ mi kú.
He said, Moses, my messenger, died.
Ìwọ dìde kó mú àwọn wọ̀nyí. Ẹ gòkè Jọ́dánì yìí, lọ sí ilẹ̀ tí mo ti búra, ilẹ̀ tí mo ti fi bá àwọn bàbá yín dá májẹ̀mú.
Take these ones, go to the river of Jordan, to the land I have vowed, that I have made a covenant with your father.
Ẹ wọ inú májẹ̀mú mi lọ.
Go into my covenant from today with the great hand of power of Jesus Christ of the living God.
Látòní yìí lọ, pẹ̀lú ọwọ́ agbára ti Jésù Kristi ọmọ Ọlọ́run alààyè, ẹ wọ inú májẹ̀mú tuntun lọ.
Go into a new covenant.
Tẹ̀síwájú díẹ̀ sí i.
Ibi gbogbo tí àtẹlẹsẹ̀ yín bá tẹ̀,
Ibi gbogbo tí àtẹlẹsẹ̀ yín bá tẹ̀, ẹ̀yin ni mo fi fún, gẹ́gẹ́ bí mo ti sọ fún Mósè, láti aginjù Mò ń bọ̀ díẹ̀ náà.
ẹ̀yin ni mo fi fún, gẹ́gẹ́ bí mo ti sọ fún Mósè, láti aginjù àti Lẹ́bánónì yìí.
Ó ní gbogbo ibi tí ẹsẹ̀ rẹ bá tẹ̀, Ó ní ìwọ lòun fi fún.
Wherever the soles of your feet step on, He has given unto you.
Láti ọjọ́ òní yìí lọ, gbogbo ibi tó ti ń dé tó kì í rí gbà, tàbí tó ń dé tó ń lé ẹ sáàsáà, tó dàbí ẹni ìríra tàbí alábùkù lójú àwọn ènìyàn, àánú Ọlọ́run wá ẹ rí lónìí.
From today on, all the places you have gone to and rejected, or you are gone and driven away. You are somebody that is despised. The mercy of God has seeked you out.
Ìṣẹ́gun Ọlọ́run wá ẹ rí lónìí.
The victory of God has sought you out.
Wípé tó bá ti ń débẹ̀, àwọn èèyàn máa fẹ́ ràn ẹ́ lọ́wọ́.
That once you get there, people will want to help you.
Ibi tó ti kí ń ràn lọ́wọ́ tẹ́lẹ̀, ìrànlọ́wọ́ Ọlọ́run á bẹ̀ sí ní dìde.
Where you have received no help, the help of God will rise for you.
Nítorí ó sọ wípé gbogbo ilẹ̀kílẹ̀ tó bá tẹ̀, tí àtẹlẹsẹ̀ rẹ bá tẹ̀, Olóhùn yóò gbà fún ọ.
Because he has said, any land you step on, that the sole of your feet step on, he said he will give it to you.
Lórúkọ Jésù, yóò rí bẹ́ẹ̀ fún ọ lórúkọ Jésù.
In Jesus' name it will be so.
Tẹ̀síwájú díẹ̀ sí i.
Láti aginjù àti Lẹ́bánónì yìí, àní títí dé odò ńlá nì, odò Efrata, gbogbo ilẹ̀ àwọn Hítì, àti títí dé òkun ńlá nì ní ìwọ̀ oòrùn.
Láti aginjù sí odò ńlá ni, odò Efrata, gbogbo ilẹ̀ àwọn Hítì, títí dé òkun ńlá ni, ní ìwọ̀ oòrùn.
Èyí ni ìwọ yóò ṣe òpin ilẹ̀ yìí.
Èyí ni yóò ṣe òpin ilẹ̀ náà.
Kì yóò sì sí ọkùnrin kan tí yóò lè dúró níwájú rẹ.
Gbọ́ ọ̀rọ̀ yìí dáadáa.
Listen to this word well.
Ìlérí Ọlọ́run ní í fún ọ.
This is the promise of God for you.
Bí a bá rí ẹni tó ti ń dìde, tó ti ń halẹ̀ mọ́ ẹ tẹ́lẹ̀ rí,
If there's somebody that has been threatening you, or somebody that has cornered you, and there seems to be no way out for you, or where you work,
tàbí ẹni tó ti ha ẹ mọ́ gágá, tó dàbí pé kò sí ọ̀nà àtiyọ fún ẹ, tàbí níbi tó ti ń ṣiṣẹ́, tí wọ́n sọ wípé ò lè ní promotion, àfi táwọn bá over their dead body ló máa ní promotion.
and they have said no promotion for you. Àfi táwọn bá ti kú, will you be promoted?
Tàbí a rí ọ̀tá ìdílé kan tó jókòó lórí ẹ̀tọ́ rẹ, tàbí tó jókòó lórí ògo rẹ, tàbí tó jókòó lórí ìtẹ̀síwájú rẹ.
Or there's not any enemy of the family that sits on your right, on your glory, or sits on your promotion.
Ọ̀rọ̀ Ọlọ́run jáde sí ọ látòní lọ.
The word of God is coming out to you today.
Wọ́n ti lè máa ṣe látẹ̀yìnwá, ṣùgbọ́n látọjọ́ òní yìí, wọ́n mú àmúbọ́ lórí rẹ.
They may have been doing it before, but from today, they have started failing on you.
Wọ́n máa bẹ̀ sí ṣàṣetì lórí rẹ, nítorí ọwọ́ wọn ò ní ká ẹ mọ́.
They will begin to fail on you because they won't be able to manage you again.
Gbọ́ ọ̀rọ̀ tí Ọlọ́run sọ yìí.
Listen to this word of God.
Kì yóò sí ọkùnrin kan tí yóò lè dúró níwájú rẹ
Kì yóò sí ọkùnrin kan tí yóò lè dúró níwájú rẹ ní ọjọ́ ayé rẹ gbogbo.
ní ọjọ́ ayé rẹ gbogbo. Gẹ́gẹ́ bí mo ti wà pẹ̀lú Mósè, bẹ́ẹ̀ lèmi ò wà pẹ̀lú rẹ.
Gẹ́gẹ́ bí mo ti wà pẹ̀lú Mósè, bẹ́ẹ̀ lèmi ó wà pẹ̀lú rẹ.
Èmi kì yóò fi ọ́ sílẹ̀, bẹ́ẹ̀ lèmi kì yóò kọ̀ ọ́.
Èmi kì yóò fi ọ́ sílẹ̀. Bẹ́ẹ̀ lèmi kì yóò kọ̀ ọ́.
Ṣe gírí, kí o sì mú àyà le, nítorí ìwọ ni yóò pín ilẹ̀ náà fún àwọn ènìyàn yìí, ilẹ̀ tí mo ti búra fún àwọn bàbá wọn láti fi fún wọn.
Ṣe gírí. Mú àyà le. Nítorí ìwọ ni yóò pín ilẹ̀ náà. Ilẹ̀ tí mo ti búra fún àwọn bàbá yín láti fi fún ọ.
Ṣáà ṣe gírí, kí o sì mú àyà le gidigidi, kí wọ́n kí ó lè kíyèsí àti ṣe gẹ́gẹ́ bí gbogbo òfin tí Mósè ìránṣẹ́ mi pa láṣẹ fún ọ.
Ṣe gírí. Sì mú àyà le gidigidi. Kí o lè kíyèsí àti ṣe gẹ́gẹ́ bí òfin tó pa fún ọ.
Má ṣe yà kúrò nínú rẹ̀ sí ọ̀tún tàbí sí òsì, kí ó lè dára fún ọ níbikíbi tí ìwọ bá lọ.
Má ṣe yà kúrò nínú rẹ̀. Sí ọ̀tún tàbí sí òsì. Kí ó lè dára fún ọ. Níbikíbi tí ìwọ bá lọ. Ẹ ṣe. Now, nínú ọ̀rọ̀ yìí lónìí, wàá wá rí wípé o ti di aṣẹ́gun.
In this word today, you will find out that you are a conqueror.
O ti ju aṣẹ́gun lọ nípasẹ̀ ẹni tó fẹ́ràn rẹ, tó sọ fún wípé òun kì yóò fi ọ́ sílẹ̀, bẹ́ẹ̀ ni òun kì yóò kọ̀ ọ́.
You are even more than a conqueror by the passion of who loves you, which says he will not forsake you, neither will he deny you.
Kí ni ọ̀tá ti ń fi ń jẹ ẹ́ níyà látọjọ́ pípẹ́ wá?
What has the enemy been punishing you with?
Mo fẹ́ kó mọ kíní kan wípé ẹnìkan wà tó jẹ́ ọ̀gá.
I want you to know something. There is somebody that is the boss, And there is another boss on another boss.
Ọ̀gá kan tó wà tó jẹ́ ọ̀gá lórí ọ̀gá. Ṣùgbọ́n ẹnìkan jẹ́ ọ̀gá lórí gbogbo ọ̀gá gbogbo.
But there is a boss above all.
Ẹni tó jẹ́ ọ̀gá lórí gbogbo ọ̀gá ni ó ní agbára láti gbà ọ́.
The one that is above all others, that has the power to save you.
Ó ní agbára láti fún ọ ní ìṣẹ́gun.
He has the power to give you victory.
Ó ní agbára láti tú ọ sílẹ̀, tó ò fi ní sí lábẹ́ ìdè mọ́, tó fi ní sí lábẹ́ ẹrú mọ́.
He has the power to release you. That you will no longer be under bondage. You will no longer be under slavery.
Lẹ́yìn iṣẹ́ ìsìn yìí, tí í ṣe ìsọjí ọjọ́ 3 yìí, ẹnikẹ́ni tó bá tún dìde ogun sí ẹ, tàbí tó lóun tó fẹ́ gbógun tì ẹ́, tàbí tó lóun tó fẹ́ bẹ́ ẹ jà, lórúkọ Jésù, ọ̀run yóò sọ wọ́n di ìtẹ̀mọ́lẹ̀.
After today's service, which is this third day of the revival, whoever rises up against you, or wants to wage war against you, or wants to fight you, in Jesus' name they will become your marching ground.
Nítorí ọ̀rọ̀ Ọlọ́run jáde.
Because the word of God comes out in the book of Isaiah 54.
Nínú ìwé Isaiah chapter 54, ó lè mi mo ti dá alágbẹ̀dẹ tí ń fẹ́ náà ẹyin, tí ó sì mú ohun èlò jáde fún ara rẹ̀.
He said, "I have created the blacksmith that will bring out the tool from it, and I have created the murderer, that no weapon or any evil thing created that will harm you."
Èmi ló sì ti dá apanu láti panirun. Ó ní kò sí ohun ìjà tàbí ohun olóró kan tí a bá ṣe sí ọ tí ò lè ṣe ọ ní ibi. Ọ̀rọ̀ Ọlọ́run nìyí fún ọ.
That is the word of the Lord for you.
Ẹ jẹ́ ká lọ sínú ìwé ìtàn kan.
Let's go into a history book, the First Kings,
Nínú ìwé àwọn ọba kínní, tá bá wo orí 20, ẹ jẹ́ ká bẹ̀ sí ká láti ẹsẹ̀ ìkíní.
chapter 20, from verse 1.
First Kings chapter 20, let's begin from verse 1.
Bẹ́ánádádì ọba Síríà
Ben Hadadi ọba Syria Ó gba gbogbo ogun rẹ̀ jọ.
sì gba gbogbo ogun rẹ̀ jọ. Ọba 32 sì ń bẹ pẹ̀lú rẹ̀.
Lẹ́yìn gbogbo ogun tóun ní, ó tún wá kó 32 ọba mọ́ ara rẹ̀ pẹ̀lú gbogbo àwọn ọmọ ogun wọn.
After all his soldiers, He gathered 32 kings with their warriors.
Àti ẹṣin àti kẹ̀kẹ́.
Àti ẹṣin àti kẹ̀kẹ́.
Ó sì gòkè lọ.
Ó gòkè lọ.
Ó sì dó ti Samaria.
Kí ló ṣe? Ó dó ti Samaria.
Ọba ajagun.
Samaria ni capital of Israel ní ìgbà náà.
Samaria was the capital of Israel at that time.
Ó há Israel mọ́. There was a siege on the land of Israel.
There was a siege on the land of Israel.
A siege on Samaria. Is there any siege upon your life?
Àwọn wo ló dí ogun dì ọ́?
Is there any stronghold that is holding you down?
Àwọn wo ló dì ọ́ mú mọ́lẹ̀?
Today they will give way in the name of Jesus.
Gbogbo wọn yóò pa ló fún ọ lọ́nà lórúkọ Jésù.
Bàbá rí ẹnikẹ́ni tó há ẹ mọ́.
If there's anybody that is laying siege on you, look at this person.
Ẹ máa wo ẹni yìí o, ọba Ben-Hadadi yìí.
This king is the king of Samaria.
Òun ni ọba Samaria. Kò wá dúró ní òun nìkan.
He didn't stay alone.
Ó lọ kó gbogbo ogun 32 jọ.
He went and gathered 32 kings with their chariots and their horses, and they were laying siege on Samaria.
Àti gbogbo ẹlẹ́ṣin wọn. Àti gbogbo kẹ̀kẹ́ wọn. Wọ́n dó ti ìlú Samaria nìkan. Kí ni nǹkan tó ń béèrè lọ́wọ́ ọba?
What were they asking from the king?
Ìhàlẹ̀ ni ó ń halẹ̀ mọ́ yìí.
He was threatening him.
Ṣùgbọ́n ìwé Psalm 65, ó sọ níbì kan.
But Psalm 65 said somewhere,
Ó ní Olúwa ló pariwo òkun mọ́ rọ́rọ́.
it's the God that silenced the sea,
Ariwo ríro omi wọn.
Àti ìrọ́kẹ̀kẹ̀ àwọn ènìyàn.
Time of the water And the threatening of the people.
Ó ní àwọn pẹ̀lú tó wà dábàá ìpẹ̀kùn.
And those
Wọ́n ń bẹ̀rù nítorí àmì rẹ̀ wọ́n nì.
they were afraid because of your sign,
Nítorí iṣẹ́ Ọlọ́run, nítorí iṣẹ́ agbára tí Ọlọ́run yóò ṣe nínú ayé rẹ̀.
because of the works of power which the Lord will do in your life.
Ó ní ìrọ́kẹ̀kẹ̀ àwọn ènìyàn.
He said the threatenings of the people,
Bíbélì mi pé ní gidigidi àwọn ènìyàn.
that the threatenings of the people,
Gbogbo ẹni tó ń rọ́ kẹ̀kẹ́ nínú ayé rẹ̀.
all those that are threatening you, that are saying they will harm you, that they will harm you.
Gbogbo ẹni tó ń halẹ̀ mọ́ ẹ. Gbogbo àwọn tó ń ṣe gidigidi mọ́ ẹ. Ó ní òun yóò pa wọn lẹ́nu mọ́.
He said he will silence them.
Lónìí wọn ò ní lè ṣe nǹkan kan fún ọ mọ́.
Today they will not be able to do anything.
Lónìí wọn ò ní lágbára lórí rẹ mọ́.
Today they will become powerless.
Ẹ tẹ̀síwájú nínú ọ̀rọ̀ yẹn.
Ó sì rán àwọn oníṣẹ́ sínú ìlú.
Ó wá rán àwọn oníṣẹ́ lọ sínú ìlú lẹ́yìn ìgbà tó ti lé sí yìí tán.
Sọ́dọ̀ Ahabu ọba Ísírẹ́lì.
Ó wá ránṣẹ́ lọ sọ́dọ̀ Ó ránṣẹ́ lọ sọ́dọ̀ ọba Ísírẹ́lì.
Ó sì wí fún un pé, báyìí ni Ben-Hadadi wí.
Ó wí fún un pé, báyìí ni Ben Hadadi wí.
Fàdákà rẹ àti wúrà rẹ ti èmi ni.
Fàdákà rẹ àti wúrà rẹ Ti èmi ni.
Àwọn aya rẹ pẹ̀lú àwọn ọmọ rẹ, àní àwọn tí ó dára jùlọ, tèmi ni wọ́n.
Àwọn aya rẹ àtàwọn ọmọ rẹ. Gbogbo tó dára jùlọ. Tèmi ni wọ́n.
Ọba Ísírẹ́lì sì dáhùn, ó sì wí pé,
Ọba Ísírẹ́lì wípé, gentleman lọba Ísírẹ́lì yẹn. Kò fẹ́ ogun, kò fẹ́ wàhálà.
The king of Israel was a gentleman. He didn't want any war.
Nítorí ó rí ogun tó ti yí ká already.
Because he saw those that have surrounded him.
Ó rí pé òun ò lè lágbára lórí wọn.
He saw that he had no power over them.
Ó ti surrender kógun kó tó bẹ̀rẹ̀.
He has even surrendered before the war started.
Ìpè bó bá jẹ́ ohun tó fẹ́ nìyẹn.
That if that's all you want,
Tí wàá fi lè kó gbogbo ogun wọ̀nyí kúrò.
so that you remove all these soldiers, I will release them to you.
Màá release ẹ̀ fún ẹ. Now, ẹ gbọ́ nǹkan tó ń béèrè o.
Look at what he's asking for.
Ó ń béèrè àwọn ìyàwó ẹ̀.
He's asking for his wives and his children and his gold and his silver.
Ó ń béèrè àwọn ọmọ ẹ̀. Ó ń béèrè àwọn wúrà ẹ̀. Ó ń béèrè àwọn fàdákà ẹ̀. Kí ló fẹ́ ṣe fún?
What does he want to do for him?
Ó fẹ́ sọ ọba Syria, ọba Israẹli, ó fẹ́ sọ dòníhòhò.
He wants to make him naked.
Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ sọ ìdóníhòhò.
All those who wants to make you naked, that wants to scatter your possessions, that you own nothing, that is not well they are alive, that you prosper.
Tó ń scatter gbogbo ohun ìní ẹ̀. Tó ń sọ wípé òní ní nǹkan kan mọ́. Wípé kì í ṣojú ẹ̀mí tòun. Ni wàá ṣe níláárí láyé. Ohun tí Ọlọ́run ṣe sí ọba Ben Hadad.
What God did to King Ben-Hadad and his soldiers, in Jesus' name, he will do to them.
Àti gbogbo ogun rẹ̀. Lórúkọ Jésù, Ọlọ́run yóò ṣe sí wọn. Tẹ̀síwájú díẹ̀ sí i.
Ọba Ísírẹ́lì sì dáhùn, ó sì wí pé, Olúwa mi ọba, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, tìrẹ lé èmi àti ohun gbogbo tí mo ní.
Ọba Israẹli Ó wí pé, Olúwa mi ọba. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Tìrẹ lèmi. Àti ohun gbogbo tí mo ní.
Àwọn oníṣẹ́ sì tún padà wá.
Ó surrender kógun kó tó dé.
He had even surrendered before the war started.
Nítorí kò fẹ́ wàhálà.
Because he didn't want any trouble.
Ó ronú pé tó ń bá allow ẹ̀.
He considered that if he allowed him, that he would destroy the city.
Á pa ìlú run. Á pa àwọn aláìṣẹ̀ run.
He will destroy the innocent ones.
Ó lóun kó gbogbo ẹ̀ fún.
So he gave him everything.
Wọ́n kó padà lọ jíṣẹ́.
He said he should go back and
Àwọn oníṣẹ́ sì tún padà wá.
Àwọn oníṣẹ́ sì tún padà wá.
Wọ́n sì wí pé, báyìí ni Bẹni-Hádádì sọ wípé, mo tilẹ̀ ránṣẹ́ sí ọ wípé, kíwọ kí ó fi fàdákà rẹ àti wúrà rẹ àti àwọn aya rẹ àti àwọn ọmọ rẹ lé mi lọ́wọ́.
Wọ́n wí pé, báyìí Bẹni-Hádádì sọ. Mo ránṣẹ́ sí ẹ. Mo fi fàdákà rẹ. Àti wúrà rẹ. Àti àwọn aya rẹ. Àtàwọn ọmọ rẹ kó wọlé mi lọ́wọ́.
Nígbà tí èmi bá rán àwọn ìránṣẹ́ mi sí ọ ní ìwòyí ọ̀la, nígbà náà ni wọ́n ó wá ilé rẹ wò.
Ní ìwòyí ọ̀la. Now, kò dúró lórí pé ó gba ìyàwó gbọmọ.
He wasn't contented with taking the wives and children.
Ó gba wúrà, ó gba fàdákà, kò dúró níbẹ̀.
He didn't stop at the gold and silver.
Ó tún wá ránṣẹ́ padà lọ again.
He sent messenger back again.
Lẹ́yìn èyí tí mo ti béèrè yìí o, mo tún fẹ́ sí i.
After this, I've asked, I want more.
Ẹ̀hẹ́, kí ló tún béèrè sí i?
Nígbà náà ni wọ́n ó wá ilé rẹ wò àti ilé àwọn ìránṣẹ́ rẹ.
Wàá wá ilé rẹ wò. Ilé gbogbo àwọn ìránṣẹ́ rẹ.
Yóò sì ṣe ohunkóhun tí ó bá dára lójú rẹ̀,
Yóò sì ṣe. Ohunkóhun tó bá dára lójú àwọn ìránṣẹ́ wọ̀nyí.
òun ni wọ́n ó fi ọwọ́ wọn, wọ́n ó sì mú un lọ.
Wọ́n wá kó. Kí ni ìtumọ̀ eléyìí?
What does this mean?
Ó fẹ́ take over ìlú yẹn nìyẹn.
He wants to take over the city.
Wípé this country is no longer yours.
Pé ìlú yìí ò ń ṣe tiẹ̀ mọ́.
Nígbà tó bá ti gbàyàwó tó ti gbọ́ wọn.
After taking the children and and wives, the gold and silver, and all the things of treasure, and all from his servants.
Tó ti gba wúrà, tó ti gba fàdákà. Tó ti gba àwọn ohun àyò tó ń bẹ ní ìlú. Àti lọ́dọ̀ gbogbo àwọn ìránṣẹ́ rẹ̀. Kí ló kù fún? Ó sọ di ẹni yẹ̀yẹ́.
What is left for him? You have made him ridiculous.
Ó sọ di ẹni yẹpẹrẹ.
You have ridiculed him.
Ta ló fẹ́ sọ ẹ́ di ẹni yẹ̀yẹ́?
Who wants to ridicule you?
Ta ló fẹ́ sọ ẹ́ di ẹni yẹpẹrẹ?
Who wants to make you unimportant?
Ta ló lè rò Ta ló lè pòun lágbára lórí rẹ?
Who thinks he has power over you?
Tó fẹ́ sọ ẹ́ di ẹni ẹlẹ́yà.
That wants to make you a useless person?
Tó fẹ́ sọ ẹ́ di aláìníláárí.
Somebody that is unimportant.
Lónìí, Ọlọ́run yóò kọlù wọ́n.
Today, the Lord will confront them.
Mo ní lónìí yìí, Ọlọ́run yóò kọlù wọ́n.
Today, the Lord will confront them.
Tẹ̀síwájú díẹ̀ sí, bá mi lọ sí verse 11.
Ọba Ísírẹ́lì sì dáhùn.
Ọba Ísírẹ́lì sì dáhùn.
Ó sì wí pé, wí fún un pé, má ṣe jẹ́ kí ẹni tí ń há mọ́ra.
Ó wí pé, wí fún pé, Má tí ì lọ síbẹ̀, bá mi lọ sí verse 10.
Bẹ́ẹ̀nádádì sì ránṣẹ́ sí i.
Ben Hadadi wa tún ránṣẹ́.
Ó sì wí pé, kí àwọn òrìṣà kí ó ṣe bẹ́ẹ̀ sí mi.
Ó wí pé, Now, the second request.
Ohun tó béèrè kejì.
Ọba Ísírẹ́lì sọ pé, ah ah.
The king of Israel said,
Nígbà tó ti béèrè gbogbo nǹkan tí mo ti fi fún ẹ, o tún wá fẹ́ kí n kó gbogbo ohun tó wà nínú ìlú fún ẹ.
after asking for all this I have given unto you, you even want to take everything that is in the city.
Ó wá ránṣẹ́ pé àwọn ìjòyè rẹ̀.
He now sent for his chiefs.
Ẹ wo bí ẹni yìí ṣe ń fi wá níràn.
Look at how this man is asking for our trouble.
Ẹ jẹ́ kó ẹ wo bó ṣe ń provoke wa.
Look at how he's provoking us.
Ó ní kó lọ padà sọ fún ọba Ben-Hadadi pé ohun tó béèrè yẹn mi ò ní ṣe.
He said, "Go back and tell King Ben-Hadad that this is I won't do it.
Yorùbá máa sọ wípé má kókó bàbá mi ṣọ̀nà ọjọ́ kan là á kọ́.
There is a day that you defend yourself against insult."
Ó láti kọ́ fún ọba Ben-Hadadi pé no, ó lè take over ìlú mi.
He had to reject it for him that day. You can't take over my city.
Nítorí bí èkìrì ò bá kó àìfàwọ̀ rẹ̀ nígbà dágbẹ̀gì.
Because you can't take somebody's property while he's still alive.
Kí ni ọba kí ló wá sọ?
And what did he say?
Kí Ben-Hadadi wá ránṣẹ́ padà.
Bẹ́ẹ̀ sì ránṣẹ́ sí i, ó wí pé, kí àwọn òrìṣà kí ó ṣe bẹ́ẹ̀ sí mi.
Ben-Hadadi wá ránṣẹ́ sí i. Kí àwọn òrìṣà, that means Ben-Hadadi kò mọ Ọlọ́run.
Ben-Hadad didn't know God.
Kò mọ títóbi agbára rẹ̀.
He didn't know how great God is.
Kò mọ irú ẹni tí ọba Ísírẹ́lì jẹ́.
He didn't know the kind of person Israel's king is.
Kò mọ ẹni tí Ọlọ́run Ísírẹ́lì jẹ́.
He didn't know who the God of Israel is.
Ọlọ́run Ísírẹ́lì, òun ló lágbára lórí ayé gbogbo.
The God of Israel. He has power over everything.
Òun ló lágbára.
He has power.
A máa fi agbára rẹ̀ sọ alágbára di aláìlágbára.
And he turns the powerful to become powerless.
Ọlọ́run yìí, ọba Ben-Hadadi ò mọ̀.
This God, this king of Ben-Hadad didn't know him.
Ló ṣe búra nítorí àwọn òrìṣà tiẹ̀.
That was why he was swearing by his God that his God should do so to him and more.
Pé kí àwọn òrìṣà òun wọ́n ṣe bẹ́ẹ̀ sí òun àti jù bẹ́ẹ̀ lọ. Bí òun ò bá ní sọ orí ọba Ísírẹ́lì kalẹ̀ lórí ẹ̀.
If he wouldn't behead the king of Israel.
Ṣùgbọ́n ọba Ísírẹ́lì wá dá lóhùn ní verse 11.
But king of Israel replied,
Ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ tó kà yìí ó máa ń dùn mọ́ mi nínú.
Ọba Ísírẹ́lì sì dáhùn.
I enjoy this word.
Tí bá ti ka passage yìí.
Whenever I read this passage,
Ọba Ísírẹ́lì sì dáhùn.
Ọba Ísírẹ́lì sì dáhùn.
Ó sì wí pé, wí fún mi pé,
Ó sì wí pé, fún ọba Ben-Hadadi wípé,
má ṣe jẹ́ kí ẹni tí ń há mọ́ra
má ṣe jẹ́ kẹ́ni tí ń há mọ́ra
kí ó halẹ̀ bí ẹni tí ń bọ́ ọ sílẹ̀.
Ẹni tó ń bọ̀ ìhámọ́ra sílẹ̀.
Ó sì ṣe.
Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ yìí?
What is the meaning of this word?
Ó túmọ̀ sí wípé ẹni tó ti bọ́ra ogun sílẹ̀, ó ti lọ sójú ogun, ó ti jagun, ó ti ṣẹ́gun, ó ti padà wálé.
It means that he that has removed his clothes, that had gone to war and conquered and come home, you are just preparing for war.
Ìwọ sì fẹ́ múra ogun. Kí ló ṣe mọ̀ bóyá bó bá dojú ogun wàá padà wálé?
What makes you think you come back home from the war?
Ó ní kí ẹni tí ń há mọ́ra ogun kó má ṣe halẹ̀ bẹ́ẹ̀ ni tí ń bọ̀rọ̀ ogun sílẹ̀.
He said, he putting on the armor of God should not threaten as the person that is removing the armor.
Gbogbo ẹni tó ń há mọ́ra ogun lórí rẹ̀, Ọlọ́run ti sọ ìwọ di aṣẹ́gun.
All those that are threatening you, God has made you a conqueror.
Ó ti ṣẹ́gun, ó ti jà àjà ṣẹ́gun.
You have conquered and you have won.
Ó ti wá di òmìnira lọ́wọ́ Sátánì.
You are now free from Satan.
Ó ti wá di òmìnira lọ́wọ́ ọ̀tá.
You are now free from the enemy.
Ó ti dòmìnira lọ́wọ́ òkùnkùn gbogbo.
You are free from all darkness.
Ẹnìkan ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀ sí ní halẹ̀ wípé báyìí lòun máa ṣe sí ẹ.
Somebody is now threatening you that this is what he will do to you.
Wípé òun á gba agbára kúrò lọ́wọ́ ẹ.
He will take power from you.
Níbi tó ti ń ṣiṣẹ́ yẹn, òun á lé ẹ kúrò níbẹ̀.
He will drive you away from your job.
Òun á sack ẹ.
He will sack you.
Ilé iṣẹ́ yẹn, òun á parun.
He will destroy that your employment and destroy the place.
Òun á jẹ ibẹ̀ run. Inú ilé ọkọ ẹ yẹn, ò ní ráyè gbé níbẹ̀ mọ́.
That your marital home, you won't live there.
Gbogbo ẹni tó bá dìde bẹ́ẹ̀, ọ̀rọ̀ yìí jáde sí wọn.
All such people that rise up against you, this word is coming out.
Wípé kí ẹni tó ń hámọ́ra ogun kó má ṣe halẹ̀ bẹ́ni tí ń bọ́ sílẹ̀.
That he that is preparing for war should not threaten as much as the one removing them.
Nítorí ẹni tí ń hámọ́ra ogun, bó bá lọ sójú ogun, ó lè má padà dé.
Because the one that is wearing God, if he goes, he may not come back.
Nítorí náà mo sọ tẹ́lẹ̀ sínú ayé rẹ lónìí wípé gbogbo ẹnikẹ́ni tó fi ara ẹ̀ sí ipò ọba Ben-Hadadi, wípé àwọn yóò halẹ̀ mọ́ ẹ, wípé àwọn ó gba ohun ìní rẹ, wípé àwọn sọ ọ́ di oníhòòhò, wàá di aláìníláárí, wàá di ẹni tí kò ní nǹkan kan mọ́.
Therefore, I prophesy to your life that all those putting themselves in the position of Ben-Hadad, that they will threaten you, they will take your possessions and make you poor and become unimportant and become ridiculous.
Lónìí, lórúkọ Jésù, Ọlọ́run yóò dojú wọn bolẹ̀.
Today, Jesus, Lord will turn down their face.
Ọ̀rọ̀ kan jáde.
A word came out.
Ó ní ẹ kó ara yín jọ, ẹ̀yin ènìyàn.
He said, "Gather yourself, the people."
Ó là fọ́ yín tútú.
He said, "You will be destroyed."
Ó ní ẹ kó ara yín jọ, ẹ̀yin ará ilẹ̀ jíjìnà.
He said, "Gather yourself, people from afar."
Ó là fọ́ yín tútù. Ó lẹ́ dìmọ̀ náà.
He said, "You will be destroyed." He said, "You conspire it, but it will not stand."
Nítorí kì yóò jọ. Nítorí Olúwa wà pẹ̀lú wa.
Because the Lord is with us.
Ọlọ́run tó wà pẹ̀lú ẹ yẹn, gbogbo ibikíbi tó bá ti dìtẹ̀ mọ́ ẹ, tàbí tó jókòó ìpàdé ibi lórí rẹ, lórúkọ Jésù, Ọlọ́run yóò fọ́ wọn tútú.
The Lord that is with you, wherever they conspire against you, or they gather to meet over you, in Jesus' name, God will scatter them.
Níbikíbi tó bá mú orúkọ rẹ lọ, wípé báyìí la ó ṣe sí wọn, òun báyìí la ó ṣe sí, tó lọ sí ọ̀dọ̀ odi òrìṣà, tàbí wọ́n lọ wọ́n mú orúkọ ẹ lọ sí ilé awo, ẹnìkan wà tó ń tẹ̀lé ẹ lẹ́yìn, tó ń sọ wípé òun kì yóò fi ọ́ sílẹ̀, tó ń sọ pé òun kì yóò kọ̀ ọ́, ó wà níbi tó orúkọ rẹ lọ yẹn.
Wherever they take your name to, that this is what we'll do to them. This is our plan. If they go to any idol, or they take your name to any cult, there is somebody following you that he will not leave you or forsake you. Is with them where you are taking your name.
Ìwọ ò sí níbẹ̀, ṣùgbọ́n orúkọ rẹ ó wà pẹ̀lú wọn níbẹ̀.
You are not there, but he is with them.
Ó rí ohun tí wọ́n ń ṣe.
He sees what they are doing.
Òun ló ní kí n sọ fún ọ lónìí wípé gbogbo àwọn tó bá dìde sí ọ ní ìdájọ́ ò dá wọn lẹ́bi.
He said, "I should tell you that all tongues that rise up against you in judgment will be judged."
Ẹni wọn tó bá ti sọ̀rọ̀ òdì sí orúkọ Ọlọ́run nínú ayé rẹ, tó ń gan Ọlọ́run alàyè tó ń sìn, Lórúkọ Jésù, wọ́n di ẹni yẹ̀yẹ́.
Whoever says anything negative to the name of the Lord in your life, That abuses the Lord God that you worship, today they will be disgraced.
Lórúkọ Jésù ni mo sọ.
I say it in the name of Jesus, with the power in the world,
Pẹ̀lú agbára tó ń bẹ nínú ọ̀rọ̀. Wípé wọ́n gba ìdájọ́ Ọlọ́run.
they receive the judgment of God.
Nítorí pé Ọlọ́run wà pẹ̀lú rẹ.
Because God is with you.
Lónìí yìí, mo fẹ́ kó mọ̀ wípé ọba Bẹ́ńgádàdì tẹ́gun lóòótọ́.
Today, I want you to know that King Ben-Hadad
Ó kọlu ará Ísírẹ́lì.
He attacked Israel, but God fought for Israel.
Ṣùgbọ́n Ọlọ́run jà fún Ísírẹ́lì. Wọ́n pa àwọn ará Síríà yìí, wọ́n pa wọ́n nípakúpa.
They destroyed the Syrians.
Nígbà tó padà lọ, tó sá àsálà.
When they went back, when they ran for their lives, the soldiers went to King Ben-Hadad.
Wọ́n àwọn ọmọ ogun tún lọ bá ọba Bẹ́ńgádàdì. Àwọn nítorí àwọn Ọlọ́run Ísírẹ́lì, Ọlọ́run òkè ni.
They said because the God of Israel is the God of heaven. It's not the God of lands.
Níbo lọ́lọ́run ti lè jà fún ẹ?
Where can God not fight for you?
Wọ́n bá mú orúkọ rẹ sórí òkè.
If they take your name to the mountain, or they went to roll on the mountain because of you.
Tàbọ̀ lọ yíra lórí rẹ nítorí rẹ lórí òkè. O gbọ́ bí ìwé Fílípì orí 2 ṣe sọ ni.
Listen to what Philippians 2 said.
Ó ní pé a ti fi orúkọ kan fún.
He said, "We have been given above a name that is above every other name.
Èyí tó ga ju gbogbo orúkọ lọ. Wípé ní orúkọ Jésù Kristi.
That in the name of Jesus Christ, all knees should bow.
Ní kí gbogbo eékún kó máa wólẹ̀. Àtòun tí ń bẹ ní ọ̀run.
Whatever, whether in heaven, whether in heaven, or even in underground.
Àtòun tó ń bẹ ní ayé. Àtòun tó ń bẹ ní ìsàlẹ̀ ilẹ̀. Tó bá jẹ́ ọ̀run ni wọ́n mú orúkọ rẹ lọ.
That even if they've taken your name to heaven, the name of Jesus is there for you.
Orúkọ Jésù wà níbẹ̀ láti ṣalábàápàdé wọn. Bó bá jẹ́ orí ilẹ̀ yìí ni wọ́n ti gbèrò bí lórí rẹ.
If it is on this land they have taken it to, the name of Jesus is there to fight for you.
Orúkọ Jésù wà níbẹ̀ láti jà fún ọ. Wọ́n bá wá lọ sínú ilẹ̀, sínú ọ̀gbun ilẹ̀.
Even if they've gone to the deep, the name of Jesus is there to fight for you.
Orúkọ Jésù wà níbẹ̀ láti jà fún ọ. O ò ní ohunkóhun láti bẹ̀rù mọ́.
You don't have anything to be afraid of because Jesus is with you.
Nítorí Jésù ń bẹ pẹ̀lú rẹ. Òun náà ló sọ fún wa nínú ìwé Jeremiah, Isaiah 42, ní verse 6.
He told tells us in Jeremiah, in Isaiah 42, verse 6.
Ó ní èmi Olúwa ni ó ti pè ọ́ nínú òdodo mi.
Èmi Olúwa lé ó ti pè ọ́ nínú òdodo.
Èmi Olúwa ni ó ti pè ọ́ nínú òdodo.
Èmi ó sì di ọwọ́ rẹ mú.
Now, ẹni tó sọ pé òun wà pẹ̀lú rẹ ló sọ pé òun á dì ẹ́ mú.
He that said is with you, that he will hold you.
Tí ẹni tó sọ pé òun wà pẹ̀lú rẹ tó bá lè di ọwọ́ rẹ mú, ta ló lè gbà ẹ́ lọ́wọ́ rẹ̀?
If he says you can hold you, who can take you from him?
Kò sí ẹnikẹ́ni tó lè gbà ẹ́ lọ́wọ́ rẹ.
There is nobody that can take you from him.
Nítorí ọwọ́ Ọlọ́run ló dì ẹ́ mú.
Because the hand of God is holding you.
Mo máa sọ fún àwọn ènìyàn wípé má jẹ́ kó jẹ́ ìwọ ló máa di Ọlọ́run mú.
I usually tell people, don't let it be that you hold God's hand.
Ṣùgbọ́n jẹ́ kó jẹ́ Ọlọ́run ló máa dì ẹ́ mú.
Let it be God that will hold your hand.
Nítorí tó bá jẹ́ ìwọ ló di Ọlọ́run mú, tí ìjì bá ń jà, tí afẹ́fẹ́ bá le, ó ṣe ṣe kọ́wọ́ rẹ ó yọ̀, kó jábọ́ lọ́wọ́ Ọlọ́run.
If you hold on to God, if there is storm and there is wild wind, your hand may slip and fall from God.
Ṣùgbọ́n tó bá jẹ́ Ọlọ́run ló dì ẹ́ mú, kò sí bí ìjì náà ṣe lè jà tó, kò sí bí ìgbì náà ṣe lè le tó, kò sí bí afẹ́fẹ́ ìjì náà ṣe lè le tó, kò sí bí ìgbógun náà ṣe lè le tó, o ò lè jábọ́ lọ́wọ́ Ọlọ́run.
But if God is holding you, no matter the storm, no matter the wild wind, no matter the strength of the breeze, no matter the war, you can't fall off from God.
Ni Ọlọ́run ṣe sọ wípé èmi ó dì ọ́ mú.
That's why God said, "I will hold you."
When God is holding you, you can be sure you cannot slip away.
Tí Ọlọ́run bá dì ọ́ mú, ó dájú pé ò lè yọ́ bọ́.
But when you are the one that is holding on to God, don't be surprised that when vicissitudes of life come,
But tó bá jẹ́wọ́ ló di Ọlọ́run mú, má jẹ́ kó yà ọ́ lẹ́nu. Tí wàhálà ayé bá dé,
you can slip off the hand of God.
o lè yọ́ bọ́ lọ́wọ́ Ọlọ́run.
But lónìí yìí, Ọlọ́run ní kí n assure ẹ wípé òun wà pẹ̀lú rẹ.
But today, God said I should assure you that He is with you and He will not leave you, neither will He forsake
Òun kì yóò fi ọ́ sílẹ̀. Bẹ́ẹ̀ ni òun kì yóò kọ̀ ọ́. Tẹ̀síwájú díẹ̀ sí
Èmi ó sì pa ọ́ mọ́.
Èmi ó sì pa ọ́ mọ́.
Èmi ó sì fi ọ́ ṣe májẹ̀mú àwọn ènìyàn.
Divine assurance. Wípé èmi ò pa ọ́ mọ́. Assurance of God's protection.
Keep you. Ìdájú Ọlọ́run pé òun ààbò òun wà lórí rẹ.
Assurance of shielding you away from powers of darkness.
Pé òun á dáàbò bò ẹ́ kúrò nínú agbára òkùnkùn.
Assurance of taking you away from the guilt of sin. Nítorí náà ó ṣe sọ pé òun ni Ọlọ́run òdodo.
Òun á mú ẹ kúrò nínú ẹ̀bi ẹ̀ṣẹ̀.
Yes.
Èmi ó sì fi ọ́ ṣe májẹ̀mú àwọn ènìyàn.
He's not only just going to keep you.
Kì í ṣe pé ó máa pa ẹ́ mọ́ nìkan.
He will make you as a covenant of the people.
Òun á fi ẹ́ ṣe májẹ̀mú àwọn ènìyàn.
Ìyẹn ni pé ọ wà.
And tell that this is the way.
Wàá máa sọ fún àwọn pé má gba bíbí báyìí ní kò gbà.
You will tell people this is the way.
Nítorí Ọlọ́run tó wà pẹ̀lú rẹ yẹn, ó ti sọ ẹ́ di ìmọ́lẹ̀.
Because God that is with you has turned you into light.
Bá mi lọ sí Jeremiah chapter 31 and verse 11.
Jeremiah 31:11.
Ó ní nítorí Olúwa ti tú Jacob sílẹ̀, ó sì rà á padà lọ́wọ́ àwọn tó lágbára jù lọ. That is the essence of the divine assurance tó ní lónìí wípé bá mi kà á ké gbogbo ìjọ lè
Èyí
Nítorí tí Olúwa ti tú Jákọ́bù sílẹ̀.
Nítorí Olúwa ti tú èmi Bọ́lájí sílẹ̀. Mi ò mọ̀ bóyá o lè pé mọ́ ara ẹ.
Nítorí Olúwa ti tú èmi Ọládàpọ̀ sílẹ̀. Ó sì rà mí padà lé ọwọ́ àwọn tí ó ní agbára jù mí lọ.
Lọ́wọ́ àwọn tó lágbára jù mí lọ. Níbo ni ajúlọ ajúnilọ kan wà tó fẹ́ máa sọ fún ẹ pé òun lágbára jù ẹ lọ?
Where are those that are greater than you? That says they are more powerful than you.
Wípé kò sí ohunkóhun tó lè ṣe.
That there is nothing you can do.
Agbára tòun ju tiẹ̀ lọ.
He has more power than you.
Òun ní position tó lè fi jẹ gàba lórí rẹ.
He has more position that can make him rule over you.
Nínú ìwé Jeremiah 31 ní ẹsẹ̀ 11 rẹ̀, ó sọ fún wa wípé
In Jeremiah 31, in verse 11,
Nítorí Olúwa ti tú Jákọ́bù sílẹ̀, ó ti rà á padà lọ́wọ́ àwọn tí ó lágbára jù ú lọ.
nítorí Olúwa ti tú Jákọ́bù sílẹ̀, ó ti rà á padà Jù lọ. Mo sọ tẹ́lẹ̀ sínú ayé rẹ.
I prophesy to your life.
Bàbá rí ẹnikẹ́ni tó sọ wípé òun lágbára jù ẹ lọ, wípé bó o ti ṣubú ni ò ní dìde mọ́, wípé òun lòun máa máa jẹ gàba lórí rẹ, wípé òun lágbára lórí rẹ.
If there's anybody that is stronger than you, that as you are falling, you won't rise up again, that he will rule over you, that he has power over you.
Mo sọ lẹ́ẹ̀kan wípé ẹnìkan wà tó lágbára ju ẹni tó lágbára lọ.
I say again, there is somebody stronger than the strong.
Ọba tó ní agbára tó ń fi agbára sọ alágbára di aláìlágbára.
The king that turns the power into the powerless is the God that says he's with you, and as he's with you,
Òun ni Ọlọ́run tó sọ wípé òun wà pẹ̀lú rẹ yìí. Bó ti wà pẹ̀lú rẹ nì. Tí Ọlọ́run ti ṣèlérí fún ọ wípé òun ti gbà ọ sílẹ̀ lọ́wọ́ ẹni tó lágbára jù ọ lọ.
and he has promised you that he has saved you from he that is stronger than you.
Bó bá jẹ́ mi ni wàá pè mọ́ ara rẹ wípé Olúwa ti tú èmi Bọ́lájí sílẹ̀.
If I'm you, I will say it in my name that the Lord has released me Olusile and saved me from those that are stronger than me.
Ó sì ti gbà mí lọ́wọ́ àwọn tó lágbára jù mí lọ. Ọlọ́run tó tó gbà ọ́ lọ́wọ́ àwọn tó lágbára jù ẹ́ lọ yìí.
God that has saved you from those that are stronger than you.
Bàbá wa rí ẹnikẹ́ni tó bá tún dìde lẹ́yìn rẹ̀ wípé òun tó lágbára lórí rẹ, ẹni tó fi agbára gbà ẹ́ sílẹ̀, òun ló máa ní láti dojúkọ.
If there's anybody that rises up again, that he has power over you, he that has saved you with great power will have to contend with him because you have no part in it again.
Nítorí kò ní ìjà ní ọ̀rọ̀ náà mọ́. Ìwọ sáà dúró jẹ́ kó sì ní ìgbàlà Ọlọ́run.
Just stay still and see the salvation of God.
Nítorí Ọlọ́run yóò fi ìgbàlà rẹ̀ hàn ẹ́.
Because God will show you salvation.
Ọ̀rọ̀ yìí ní divine assurance.
Èyí ni divine assurance that we have from the one that says he will not forsake you, neither will he reject you.
Èyí tá a ní látọ̀dọ̀ ẹni tó sọ wípé òun kì yóò fi ọ́ sílẹ̀. Wípé Olúwa ti tú Jacob sílẹ̀.
That the Lord has redeemed Jacob and ransomed him from those that are stronger.
Ó sì ti rà á padà lọ́wọ́ àwọn tó lágbára jù lọ. Tí a bá wo ọ̀rọ̀ ọjọ́ òní lẹ́ẹ̀kan sí nínú ìwé Joshua ta kà lẹ́ẹ̀kan, máa kàn summarize ẹ̀ wípé kí Joshua kọ́lọ́run tó gbé Joshua dìde, ó ti prepare fún ọjọ́ náà kí Mósè ó tó kú.
If we look at the words of today again, in the book of Joshua, I will just summarize it that before God made Joshua to arise, he had prepared him for that day before Moses died.
Mo fẹ́ sọ fún ọ lónìí, Joshua lẹni tó ń lọ sójú ogun.
I want to tell you that Joshua went to the war, even when they were fighting the war of Ai.
Even nígbà tó ń ja ogun Ai, a rí pé Uri àti Aaroni wọ́n gbé ọwọ́ Mósè dání sókè.
You see that Uri and Aaron, they held the hand of Moses up, and Joshua was in front fighting until he conquered the enemies of God.
Joshua náà lójú ogun ń jagun lọ títí tó fi ṣẹ́gun àwọn ọ̀tá Ọlọ́run. Inú ogun tí Joshua wà yìí, àwọn ohun tí Ọlọ́run fi ń sọ di alágbára, tí Ọlọ́run fi ń prepare ẹ̀ sílẹ̀ láti lè take over lọ́wọ́ Mósè.
This war that Joshua was in, that is how God strengthened him. How God prepared him to take over from Moses.
Nítorí ìdí èyí, tá a bá rí ìlàkọjá tó ń là kọjá, tàbí ohunkóhun tó ń dojúkọ tàbí tó ń dojúkọ, mo fẹ́ kó mọ̀ wípé Ọlọ́run fi ń kọ́ ẹlẹ́kọ̀ọ́ ni.
Therefore, if there's anything you are going through or any challenge that you are facing, I want you to know it's a lesson from God.
Ọlọ́run wà pẹ̀lú ó wà pẹ̀lú Jósẹ́fù.
God was with Joseph.
Ó mú kó la gbogbo inú ìṣòro wọn nì kọjá kí ó bá lè dé ibi ìṣelógo.
He went through all the challenges for him to get to his place of glory.
Bí Jósẹ́fù ò bá mọ bá ṣe tọ́jú àwọn ẹlẹ́wọ̀n,
If Joseph didn't know how to keep sinners,
bí ò bá mọ bá ṣe lè tọ́jú àwọn ará ilé Pọ́tífà, kò ní lè ṣe ìtọ́jú ilẹ̀ Íjíbítì nígbà tí ọba bọ́ sí lọ́wọ́.
how to look after the people of Potiphar, he wouldn't have been able to look after the land of Egypt when he became king.
Bí Dáfídì ò bá mọ bá ṣe ṣe ìtọ́jú àwọn agbo ẹran,
If David didn't know how to look after the sheep and after the flock,
tí ò lè tọ́jú àwọn àgùntàn, kò lè tọ́jú àwọn àgùntàn ènìyàn Ọlọ́run.
he wouldn't have been able to look after the people of God.
Mo fẹ́ kó wo kí ló dé báyìí lóde òní?
What is your challenge today?
Kí ni wàhálà tó wà nínú rẹ̀?
Which tribulation are you facing?
Mo fẹ́ kó máa ní gẹ́gẹ́ bí ẹ̀kọ́ wípé ó níbi tí Ọlọ́run mú ẹ lọ.
I want you to see it as a lesson that God is taking you somewhere. Don't grumble.
Má bínú sọ Ọlọ́run.
Don't be angry with God.
Má fi Ọlọ́run pé wèrè.
Don't call God a madman.
Ṣùgbọ́n wàá yọ̀ nínú rẹ̀.
But see the joy in it.
Nítorí pé ó wà nínú ìrìnàjò yẹn pẹ̀lú rẹ̀.
Because it is the journey with you.
Bí òkùnkùn bá tilẹ̀ ṣú, bí ẹ̀kún àwọsánmọ̀ fi ògo rẹ̀ pamọ́, bí ìjì láti lè ń jà lórí omi, mo fẹ́ kó mọ̀ wípé ọ̀rọ̀ ìlérí ìràpadà rẹ̀, wípé mi wà pẹ̀lú rẹ̀, wípé mi kì yóò fi ọ́ sílẹ̀, wípé mi kì yóò kọ̀ ọ́, wípé ọ̀rọ̀ yẹn ń bá ẹ lọ.
Even if there is darkness and the summer hides his glory and there is storm on the water, I want you to know that the promise of redemption that I'm with you, that I will not forsake you, that I will not reject you, that that word goes with you.
Ọ̀rọ̀ yìí ló máa mú ẹ làájá tí wàá fi bọ́ sí òdì kejì odò, tí wàá fi ní ayọ̀ kíkún nínú Ọlọ́run.
This word will make you to survive until you get to the other side of the river and have full joy in God.
Ayé lè kẹ́gàn rẹ̀.
The world may despise you.
Ọ̀tá lè sọ pé òòrí aláìmọ̀kan.
The world may call you ignorant.
Wọ́n tẹ̀ lè sọ pé wípé òun alápá má ṣiṣẹ́, tàbí oríṣiríṣi ọ̀rọ̀ bẹ́ẹ̀.
They may even call you lazy or all sorts of names.
Bóyá wà ní ọkọ òrọ́mọ bí, wọ́n ti sọ ẹ́ lórúkọ pé àgàn ni ẹ̀.
Maybe you are barren. They will call you barren.
Bọ́n mo fẹ́ kó mọ̀ wípé ayé sọ bẹ́ẹ̀ náà sí, ó sọ bẹ́ẹ̀ náà sí Sarah.
But I want you to know that they called Sarah barren.
Ayé sọ bẹ́ẹ̀ sí Anna.
They called Anna barren.
Wọ́n sì sọ bẹ́ẹ̀ náà sí èsì Elizabeth.
And they called Elizabeth barren too.
Ṣùgbọ́n ní ìgbà tí ó di àkókò tí Ọlọ́run dé, gẹ́gẹ́ bí orin tí arábìnrin kan kọ, wípé Lọ́gán tí ó dé, ìtàn ayé mi yí padà.
But when it was God's appointed time, according to a By a woman that when he came, my story changed.
O lè ti lé ní ọmọ 50 ọdún.
You may be over 40, and you may be over 50,
Kò lérò 50 ọdún, 50. Kò lérò pé o ti kọjá menopause.
and think that you have reached your menopause and can't have a child.
Oh, lè bímọ mọ́. Sísà mi kan sọ wípé menopause ni, kì í ṣe menostop.
One of my sisters said, it's menopause, not menostop.
Tó bá dé ibi pause, tó bá yá, wàá tún tẹ play.
When you get to pause, after a while you press play.
Ògo Ọlọ́run á wá farahàn.
The glory of God will now shine.
Ayé á wá sọ pé àfi Ọlọ́run nìkan náà ló ṣe èyí.
The world will now say it's only God that could have done it.
O lè jẹ́ aláìní lónìí.
You may be poor today.
Má kùn, má bu Ọlọ́run.
Don't grumble, don't deny God.
Nítorí pé ìgbà ọ̀pọ̀ ń bọ̀ fún ọ.
Because the time of plenty is coming.
Ní ìgbà tí ìgbà ọ̀pọ̀ yìí bá dé, wàá mọ̀ pé ní tòótọ́ Ọlọ́run ṣe ìlérí.
When this time of plenty comes, you will know that indeed God made a promise and he fulfilled his promise.
Ó sì mú ìlérí rẹ̀ ṣẹ. Wípé òun wà pẹ̀lú mi.
That is with me.
Wípé òun kò kọ̀ mí sílẹ̀.
That he will not forsake me or reject me.
Wípé òun kò sì fi mí sílẹ̀. Ọlọ́run tó sọ bẹ́ẹ̀, ó wà pẹ̀lú rẹ lọ́jọ́ òní.
God that said so is with you today.
Ní ìdajì ọdún tó wà yìí, gẹ́gẹ́ bí 1996 football tó ṣẹlẹ̀ ní ilẹ̀ Brazil, tí Green Eagles ti lose pátápátá.
In this media you are in, according to the match in 1966 in Brazil, when Green Eagles had lost,
Ṣùgbọ́n ní the second half báyìí, ó dàbí pé wọ́n ṣí àwọn sílẹ̀.
and in the second half, it's as if the prison was released,
Àwọn ọ̀tá wọn náà ni wọ́n lose.
and it was the opponent that lost and they won.
Àwọn wá win. Ògo Ọlọ́run wá farahàn.
And the glory of God shone.
Nàìjíríà wá gba ẹ̀yẹ.
Nigeria took the glory.
Bẹ́ẹ̀ náà Ọlọ́run sì ń bẹ síbẹ̀.
So also that God is there.
Ní second half of the year yìí, ọwọ́ Ọlọ́run kò kúrú láti gbani.
Ní ipa kejì ọdún yìí, the hand of God is not short to save.
Bẹ́ẹ̀ ni etí rẹ̀ kò wúwo láti gbọ́.
Neither is his ear heavy to hear.
Ó wà pẹ̀lú rẹ̀ gẹ́gẹ́ bí akọni ẹlẹ́rù.
He is with you like the brave soldier.
Ní ìgbà tó ọdún yóò bá fi yípo, táwọn máa sọ pé à ń ṣe ìsọjí ìparí ọdún, tí wàá wo ohun tí Ọlọ́run ti ṣe nínú ayé rẹ̀, wàá ní nítòótọ́ Ọlọ́run tóbi.
By the end of this year, and we are doing the end of year revival, and you will look back on what God has done for you. You will say, indeed, God is great.
Wàá lè kọnu wípé Olúwa ẹ tóbi.
You will be able to sing that God is great, that you are not comparable.
Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀. Ọlọ́run ó tóbi. Nítorí ohun tá ò lè fi ṣàkàwé ni Ọlọ́run yóò ṣe nínú ayé rẹ̀.
There is nothing that is compared to what God will do in your life. In Jesus' name, it will be so with you.
Ipa ayé tàbí ọ̀tá kan ò ní ká ẹ.
No power of the enemy will be overcome you.
Wàá láyọ̀ kíkún nínú Ọlọ́run.
You will have joy in life.
Testimony yóò gbẹnu rẹ kan.
You will have testimony.
Ìṣòro ayé rẹ yóò fi ọ́ sílẹ̀.
And the problems of your life will depart from you.
Ó dòmìnira látòní lọ.
From today, you become free.
Ó dòmìnira látòní lọ.
From today, you become free.
Ó dòmìnira látòní lọ.
From today, you become free.
Lórúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name.
Mo ti ní Jésù lọ́rẹ̀, iyebíye ló jẹ́ fún mi. Oníkan lárẹwà tí ọkàn mi fẹ́. Òun ní tọ́nà ìpàdó, inú rẹ̀ ni mo rí. Ìwẹ̀nùmọ́ àti ìmúláradá. Olùtùnú mi ló jẹ́ nínú gbogbo wàhálà. Ó ní kíkó ẹrù mi lóhùn lórí. Òun ní tọ́nà ìpàdó, ìràwọ̀ òwúrọ̀. Oníkan lárẹwà tí ọkàn mi fẹ́. Olùtùnú mi ló jẹ́ nínú gbogbo wàhálà. Ó ní kíkó ẹrù mi lóhùn lórí. Òun ní tọ́nà ìpàdó, ìràwọ̀ òwúrọ̀. Oníkan lárẹwà tí ọkàn mi fẹ́.
Ẹ jẹ́ kí a gba àdúrà.
Let us pray.
Olúwa Ọlọ́run Olódùmarè, ẹnìkan ṣoṣo tó ní àìkú tí ń gbé inú ìmọ́lẹ̀ tẹ́nikẹ́ni kò lè súnmọ́, ẹni tójú ẹnìkankan kò rí tí kò sì lè rí, Ọlọ́run tó lágbára lórí ohun gbogbo, ọba tó ń ṣe ohun gbogbo lóhun gbogbo, agbé ọ̀gá, àyìn ọlógo, àṣẹ ọlọ́ba, àforíwalẹ̀ fún ajúbà rẹ, a sọ pé o ṣeun bàbá. Ọlọ́run gba ọpẹ́ wa, Ọlọ́run gba ẹ̀yìn wa fún oore ọ̀fẹ́ ńlá tó fún wa láti ṣe ìsọjí ìdajì ọdún nínú ọdún yìí. Bàbá, adúpẹ́. Bó tilẹ̀ jẹ́ pé a ò lè ṣe é bá yẹ ká ṣe ṣe, síbẹ̀síbẹ̀ a ṣe ní ìrántí wípé, ní ìgbàgbọ́ wípé nígbà tí ọdún yóò bá parí, tá a máa ṣe ìparí ọdún, ayọ̀ wa kún jù báyìí lọ. Olúwa gba ọpẹ́ wa, Olúwa gba ẹ̀yìn wa. Bàbá wa àti Ọlọ́run wa, ẹlẹ́dàá gbogbo ayé, a mú gbogbo àwọn ọmọ ìjọ wá síwájú rẹ níbikíbi tí wọ́n wà lórílẹ̀‐èdè ayé lónìí. Olúwa, bá mi gbàdúrà fún wọn, kó bí òkè ìṣòro wọn. Olúwa, mo bẹ̀ ọ́ ni, bá mi ká kúrò.
Ẹlòmíín wá ọkọ, kò rí ọkọ. Ẹlòmíín wá aya, ó kàwé, ó ṣe ohun gbogbo tó yẹ kó ṣe, kò ní aya. Wọ́n wà ní ìjọ náà. Ẹlẹ́dàá ọ̀run ayé, nítorí ìsọjí tá a ṣe lónìí yìí, ní orúkọ Jésù, ní ìsọjí ìdajì ọdún yìí, Olúwa jẹ́ kó ráàánú gbà. Àwọn kan ti márì, wọn bí ọmọ. Bàbá wa àti Ọlọ́run wa, ó ní ọmọ ní ìní Olúwa, ọmọ nínú èrè rẹ̀. Bí ọfà ti lọ́wọ́ àwọn alágbára, bẹ́ẹ̀ ni àwọn èwe rí. Bàbá wa àti Ọlọ́run wa, àwọn èèyàn yìí wojú rẹ fún ìbísí àti ìrẹ̀sí. Olúwa, bá mi ṣí wọn nínú. Jésù, bá mi ṣí wọn nínú. Ogun ọ̀run, bá mi ṣí wọn nínú. Àwọn kan wà, wọ́n kàwé, wọn ríṣẹ́, wọ́n wá iṣẹ́, gbogbo nǹkan lé kókókó. Jésù Kristi, ọmọ Ọlọ́run alààyè, má jẹ́ kó lè mọ́ wọn. Nítorí ìsọjí tá a ṣe ní ìdajì ọdún yìí, Olúwa, gbọ́ ọ̀rọ̀ wa rò. Bàbá wa àti Ọlọ́run wa, ẹlẹ́dàá gbogbo ayé, mo bẹ̀bẹ̀ níwájú rẹ fún ìlú Èkó tá a wà. Ìlú Èkó yìí, Olúwa, jẹ́ kó rọ̀ wá lọ́rùn. Ìlú Èkó yìí, Olúwa, jẹ́ kó wà ní àlàáfíà. Láti olórí wa ní ìlú Èkó, gómìnà wa Sanwó-Olú àti gbogbo àwọn kábínẹ̀tì rẹ̀, bá mi gbàdúrà fún wọn. Jésù, gbogbo ohun tí wọ́n bá ṣe tí ó fi ọkàn wa balẹ̀, Ọlọ́run, bá mi kọ́, bá mi tọ́ wọn sọ́nà. Bàbá wa àti Ọlọ́run wa, ìlú Nàìjíríà dọwọ́ rẹ̀ àti gbogbo àgbáyé. Olúwa Ọlọ́run Olódùmarè, àjàkálẹ̀ àrùn yìí tá a pè ní coronavirus, ó jẹ́ ohun tó bà gbogbo èèyàn lẹ́rù. Gẹ́gẹ́ bí onígbàgbọ́ àwa Kìrìsìtẹ́nì, ó ń kọ́ wa pé ká súnmọ́ Ọlọ́run ni, pé ká súnmọ́ Ọlọ́run ju tàtẹ̀yìnwá lọ, ká máa gbàdúrà ju tàtẹ̀yìnwá lọ. Fún àwọn tí ò mọ Ọlọ́run tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, Olúwa, wọ́n ti mọ Ọlọ́run ní ìsìn, nítorí olówó ó fara káásá, ẹni tí ò lówó ó mọ̀ pé àjàkálẹ̀ àrùn wà. Àwọn ọlọ́lá wọ́n mọ̀ pé àjàkálẹ̀ àrùn wà. Àwọn alágbára orílẹ̀-èdè wọ́n bẹ̀rù rẹ wípé àjàkálẹ̀ àrùn wà. Wọ́n sì mọ̀ pé ẹnìkan ṣoṣo ló lè mú kúrò, òun náà ni Ọlọ́run. Nítorí náà, gbóhùn wa sókè sí ọ, Olúwa Ọlọ́run bàbá wa, Olúwa Ọlọ́run Abrahamu, Ọlọ́run Isaki, Ọlọ́run Jacobu, Ọlọ́run tó ń ṣe ohun gbogbo nínú ohun gbogbo, Ọlọ́run Mọ́sẹ̀ Olúmọdé, tún ọlá ṣe. Ní orúkọ Jésù, àjàkálẹ̀ àrùn, jẹ́ kó kálẹ̀ kúrò lórí èdè yìí. Báwa kálẹ̀ kúrò lórí èdè yìí.
Àmín.
Bàbá wa àti Ọlọ́run wa, ibi gbogbo tí àjàkálẹ̀ àrùn náà ti dé, ní orúkọ Jésù, má jẹ́ kó kọjá bẹ̀.
Àmín.
Olúwa, bá wa dá dúró.
Àmín.
Ibi tí ò tí ì dé, mo bẹ̀ Ọlọ́run àgbáyé, má jẹ́ kó débẹ̀.
Àmín.
Àwọn tó ti fara káásá àjàkálẹ̀ àrùn náà, tán wà nínú àjàkálẹ̀ àrùn náà lọ́wọ́lọ́wọ́, Olúwa, gbé wọn dìde.
Àmín.
Olúwa, gbé wọn dìde.
Àmín.
Olúwa, gbé wọn dìde.
Àmín.
Àwọn tó tiẹ̀ ń ṣàìsàn, táìsàn wọn tí kò jẹ mọ́ coronavirus, tán ti ń ṣàìsàn tipẹ́, Olúwa, bá mi gbé wọn dìde.
Àmín.
Òwárí àwọn tó ń ṣiṣẹ́ nílé ìwòsàn, àwọn doctors, àwọn nurses, àwọn paramedicals tó ń ṣiṣẹ́ ní gbogbo hospitals, Olúwa, bá mi dáàbò rẹ bò wọ́n.
Àmín.
Àjàkálẹ̀ àrùn yóò kó nípa lórí wọn.
Àmín.
Mo bẹ̀bẹ̀ níwájú rẹ, gbogbo àwọn ọmọ ìjọ, gbogbo àwọn ọmọ ìjọ bí kíbi tó wà lórílẹ̀‐èdè ayé, ààbò rẹ yẹ kó dájú.
Àmín.
Bàbá wa àti Ọlọ́run wa, orílẹ̀-èdè Nàìjíríà dọwọ́ rẹ. Ogun àdájà, ogun abẹ́lé, Olúwa, má jẹ́ kó kó wa.
Àmín.
Olúwa, dáàbò bò wá.
Àmín.
Dáàbò bò orílẹ̀-èdè yìí.
Àmín.
Dáàbò bò gbogbo àgbáyé.
Àmín.
Gbogbo àgbáyé lóògùn ti ń jà ní ìsìn. Ọlọ́run, àdúrà la sì lè gbà láti fi já ogun, láti fi ṣẹ́ ogun náà. Ogun tó dìde sí gbogbo àgbáyé, wà ń gbàdúrà, Olúwa, bá wa ṣẹ́ ogun náà. Àjàkálẹ̀ àrùn, Olúwa, má jẹ́ kó nípa lórí wa mọ́. Mo bẹ̀bẹ̀ níwájú rẹ̀, ńgbà tá a máa fi rí end of July, Olúwa Ọlọ́run bàbá wa, nígbà tá a máa rí end of July, káàkiri gbogbo àgbáyé, àjàkálẹ̀ àrùn yẹ kó kásẹ̀ nílẹ̀. Olúwa, bá mi kásẹ̀ rẹ̀ nílẹ̀. Olúwa, bá wa kásẹ̀ rẹ̀ nílẹ̀ kó tó di end of July. Àwa bẹ̀bẹ̀ nínú ìjọ yìí lónìí, nínú ìsọjí ìdajì ọdún yìí, mo bẹ̀bẹ̀ níwájú rẹ̀, àjàkálẹ̀ àrùn yìí yẹ kó kásẹ̀ nílẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́. Nígbà tá a bá ṣe ìsọjí ìparí ọdún, káyọ̀ wá kúkú jù báyìí lọ, ká ṣe nílé àdúrà wa, ká gbé gbogbo àwọn èèyàn kó wá, ká ṣe káàkiri gbogbo àgbáyé. Olúwa, jọ̀ọ́ gbà bẹ́ẹ̀ fún wa. Ọlọ́run, jọ̀ọ́ gbà bẹ́ẹ̀ fún wa. Jésù, jọ̀ọ́ gbà bẹ́ẹ̀ fún wa. Wàyí òun wa bẹ̀bẹ̀, Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, lásìkò tí gbogbo ẹlẹ́ni kókó yìí kò gbẹ́dọ̀ lè mọ́ ẹni tó bá ń gba Ọlọ́run, tó ń sin Ọlọ́run.
A fẹ́ kó o fi àsìkò yìí kó o fi bùkún fún wa. Ní orúkọ Jésù, wá bùkún fún wa. Ara má yẹ kó ní wá, ìyà má yẹ kó jẹ wá, ebi má yẹ kó pa wá. Ó sọ ní Abrahamu, dìde, máa kúrò ní Úrì ti Kálídíà, níbi tí àwọn èèyàn rẹ wà, kó o máa lọ sílẹ̀ náà tẹ́mi ó fi hàn ọ́. Ó ní ẹni tó bá fi bú, olóò fi bú; ẹni tó bá súre fún, olóò súre fún. Olóòsọdẹ ní ìbùkún. Olúwa, lásìkò tó le koko yìí, Olúwa sọ wá dẹ ní ìbùkún. Ọ̀nà yẹ kó là níwájú wa, ọ̀nà yẹ kó là níwájú wa. Ebi àárọ̀, ebi ọ̀sán, ebi alẹ́ má yẹ kó pa wá. Nígbà tá a bá pè láàárọ̀, Olúwa dá wa lóhùn. Ó sọ nínú John 14:12, ó ní bàbá pa òfin rẹ mọ́, tá a tẹ̀lé ọ̀rọ̀ rẹ, oníṣẹ́ tí ìwọ ṣe, Jésù Kristi, òun láṣẹ, òun látúnṣe jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀mí tá a fi pa ọ̀rọ̀ rẹ mọ́, ẹ̀mí tá a fi pa àṣẹ rẹ mọ́, ẹ̀mí tá a fi máa rìn ní ọ̀nà rẹ, tí a fi máa béèrè tá a fi rí gbà, táwa náà ó ṣe báwọn ọmọ ẹ̀yìn ti ṣe. Torí ẹlẹ́yìn ìgbà tí wọ̀ ọ̀gá ògo tó gòkè lọ́run tán ní Pétérù àti Jòhánù ní ẹnu tẹ́ḿpìlì dáradára ni wọ́n rí arọ náà tó ń wò wọ́n láti tọrọ owó lọ́wọ́ wọn. Àwọn wo títí tí wọ́n ní wúrà àti fàdákà àwa kò ní o, ṣùgbọ́n ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, dìde kó o sì máa rìn. Ó sì dìde, ó rìn, ó yin Ọlọ́run lógo. Àwa ní ọmọ ẹ̀yìn ní ìsìn o. Àwa ní Pétérù, àwa ní Jòhánù, àwa ní àánúbó, àwa ní Jákọ́bù, bàbá wa àti Ọlọ́run wa. Agbára tó gbé wọ àwọn ọmọ ẹ̀yìn tí wọ́n ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ní ọjọ́ wọn ni, gẹ́gẹ́ bí ìlérí tó ṣe fún wọn, agbára náà, Olúwa jọ̀ọ́ gbé wọ̀ wá, Olúwa jọ̀ọ́ gbé wọ̀ wá, Olúwa jọ̀ọ́ gbé wọ̀ wá. Ẹ̀mí tó ń gbàdúrà láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lọ́gànjọ́ òru, tàdúrà náà jẹ́ màtí ìtẹ́wọ́gbà, Olúwa gbé wọ̀ wá. Nígbà tá a bá béèrè kárí gbà, Ọlọ́run gbọ́ ẹ̀bẹ̀ kó gbọ́ àdúrà náà. A máa lọ sílé wa, kálukú gbogbo wa níbi tá a ti wá káàkiri, a máa padà sílé wa, máa bá wa lọ ilé tá a fi sílẹ̀ láyọ̀, kábàlóyè àti àlàáfíà. Nígbà tá a bá tún pàdé, káyọ̀ àkókò jù báyẹn lọ. Nígbà tó bá di ìwòyí ìparí ọdún tá a máa ṣe ìsọjí ìparí ọdún, ayọ̀ ẹnì kọ̀ọ̀kan wa nílé wa, ní orílẹ̀-èdè, ní gbogbo àgbáyé kó kún jù báyìí lọ, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àdúrà ní ìdákẹ́jẹ́. Ẹ jọ̀ọ́, ẹ béèrè sí lẹ́ẹ̀kan kẹ́ tó máa lọ.
Ask once again before you go.
Ẹ béèrè fún gbogbo àwọn ọmọ yín tó wà ní òkèèrè.
Ask for your children abroad,
Gbogbo ibi tó gún ti ń jà káàkiri gbogbo àgbáyé.
where there are wars all over the world, where people are protesting.
Táwọn èèyàn protest here and there. Ẹ béèrè kólúwa kó fi àlàáfíà síbẹ̀.
Ask for peace in those places.
Ọ̀rọ̀ ajé Nàìjíríà tó fẹ́ dorí kodò àti tó gbogbo àgbáyé, kólúwa kó gbé padà.
That God should restore Nigeria's economy and that of the world.
Ẹ jọ̀ọ́, ẹ béèrè kẹ́ tó máa lọ. Ẹ wá béèrè fún ìjọ wa yìí.
Ask again, ask for our church, that this church can continue to grow and prosper, that we should not be confused.
Kíjọ yìí kó máa gbèrú sí. Kíjọ yìí kó máa gòkè sí. Ká má dààmú. Ká béèrè fún ìlú tá a wà nù ẹ̀ nílùú Èkó yìí.
We should ask for Lagos State.
Ìlú náà kó má ní wa lára. Ẹ béèrè.
It should not be tough with us.
Ẹ béèrè.
Please pray.
Kí Olúwa kó dáhùn àdúrà náà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Kí Olúwa kí ó bù sí yín, kí ó sì pa yín mọ́. Kí Olúwa kó sojú rẹ̀ mọ́lẹ̀, kó múlẹ̀ sí yín lára, kí ó sì ṣàánú fún yín. Kí Olúwa kó máa bójú wò yín, kí ó sì fún yín ní àlàáfíà. Yẹ kí oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti àwọn ènìyàn mímọ́, kó pa yín láyà àti ọkàn mọ́, kó sojú rẹ̀ kó mọ́lẹ̀ sí yín lára, kí ó máa bá yín gbé láti ìsinyìí lọ àti títí láéláé.
Hallelujah! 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 Hosanna! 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 Iye! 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 Ẹ yin Olúwa lógo! Ẹ yin Olúwa lógo! Ẹ yin Olúwa lógo!
Hallelujah. I was greatly blessed by that ministration, and I believe that you were also greatly impacted by the ministration. I will not forsake you. If God says it, He will surely do it. So I want you to remain in that consciousness that God will not leave nor forsake you. We want to encourage you that if you need to talk to any of our counselors, the numbers are scrolling on your screen right now.
And just reach out to them so that they can continually encourage you, so you remain in the consciousness that God will not leave you nor forsake you. That assurance is there, and it's a divine assurance. Also, we will want to encourage you to be a part of the revival seed of faith by sowing into this great work of the ministry. And the account numbers also will be scrolling on your screen right now. So be a partaker of it. Do not be left out of this, because God is with you. God will never leave nor forsake you. We want to implore you that even though the revival is over, remain in that consciousness of his divine assurance. God bless you in Jesus' name. Ayọ̀ ni o.
Látòrí òkè mímọ́ wá, bàbá yóò mú lérí ṣẹ.
Bàbá tó nu omijé mi nù. Jésù ló pa mí lẹ́rìn ayọ̀, ó dá mi